Wọ́n ní tí ọmọdé bá ń gégi nígbó, àgbàlagbà ló máa ń wọ̀ bí. Torí ọ̀rẹ́ wọn bully mi gan haters. 2 years ago when I came out to inú ilé, bẹ́ẹ̀ lólórin lọ kúrò nínú ilé tó mọ̀ ń wo time fún iṣẹ́ yìí gbogbo yín. And you been a very kind boy tí mo love. Mo love ẹni kì í pé mo like. You are so respectful. Nígbà tó pè mí pé ìyàwó ẹ̀ ní kẹ́ lọ gbalé sí Lẹ́kì, mo mọ capacity lẹ̀, ọmọ tó close mọ́ mi. Mo pè wípé kí ló ṣe Ìkòròdú tẹ́ ń gbé? Ó ní ìyàwó ń sọ pé báwọn ṣe ń gbé Kòròdú, wọ́n máa máa fojú commonize àwọn, káwọn lọ gbalé millions tí wọ́n lè pè àwọn ti arrive. Wọ́n ní ṣe sáàmù wípé àwọn sí Nollywood yẹn, tẹ́ bá sọ fún wọn pé Kòròdú lẹ̀ ń gbé, wọ́n lè má fún yín níṣẹ́. Ìyàwó mi sì ní sí ó sì ní àwọn kò. Mo ní ṣe ìyàwó ẹ̀ ṣe ní òṣìṣẹ́? Mo ní bó lẹ ti fẹ́ rí owó gbà? Mo ní òṣà ní kí n fún ẹ lówó. Àti bá fún mi náà kò sí nǹkan kan. Mo ní Jésù ò ní jẹun fún mo ti dé position kẹ́ máa bọ́ mi ní ìsìn 64 years nínú ọlọ́ngà ìdí àgbàlagbà nínú ẹgbàgbé fítà kẹgbàgbé powder ti light. All of a sudden, mo lóò láṣọ lọ́rùn. Everybody says it. Mo láwọn èèyàn sọ pé o láṣọ lọ́rùn. Mo lóun kó gbogbo owó ẹ̀ tó ń realize lórí social media sí. Ah, Kùránì ń sọ fún wa pé ìyàwó èèyàn kéèyàn sáà máa ṣètọ́jú rẹ̀. Mo ní pimp ló gbé sílé, the way she dresses on TikTok and everything. Mo ní being a bachelor yourself, ọlọ́mọ mẹ́ta, o tó lè fọlọ́mọ mẹ́ta. Mo ní lè wà exposure ilé. Mo dẹ̀ ní nǹkan àlejò mi. I know your inú ilé ló wà níjọ́ yẹn. Mo ní kò gbé sí speaker ìyàwó ẹ̀ máa gbọ́ torí mi ò sọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo ní ọmọ ilé kò ní gẹ́ọ̀ ni mo ló máa lọ. Mercy na dressing on social media. Wọ́n dẹ̀ ní ó dàbí àgbẹ̀. Tí o bá rí pé òun náwó yẹn sáré, tí ìyàwó ẹ̀ bá ń tọ́jú ẹ̀ ládẹ̀, ó wà ń sọ ẹgbàgbé education. Success called education, brain education. Olùkọ́kọ́ mọ Rámọ́tà, olójẹ́ káwa mọ Rámọ́tà tí gbogbo àwọn búrẹ́dì tó dé, gbogbo tó ń lórí social media mọ́ àbẹ̀mú ìkànnì dá sí mi. Olópòmù ti Rámọ́tà. Mo sọ fún ìgbà yẹn, mo ní báwo ló ṣe ń wọṣọ báyìí? Mo dẹ̀ ṣe ìwádìí nípa ẹ̀. I don't know fight so wọn ló lógógóró nìyẹn, wọn ló máa ń ta tẹ́tẹ́. Tó má tẹ̀ ṣe pẹ̀lú ológógóró tó pẹ̀lú ní sìgá tó pẹ̀lú nígbó, ó ṣe lè cut gbogbo ẹ̀. But téèyàn bá ń ta tẹ́tẹ́, kò lè láṣọ lọ́rùn tí ó fi kú. Béèyàn bá ń ta tẹ́tẹ́, addiction tí ò ṣe é gbà lọ́wọ́ èèyàn. Kódà wàá ta tẹlifíṣàn nù lé, you denied because I want better for you. Wàá rí gbogbo ẹ̀yàn ọmọ tí mo ti kó jọ 7 years, 8 years, ebi òun bá yín jà. There's nothing to lè cause wa ta lè fi jà. Ìgbà kan náà ni mo pick ẹ, ìgbà kan náà mo pick Àyìndé. Àyìndé ti kọ́lé méjì, Àyìndé ọ̀gọ̀, torí pé mo fẹ́ sìn débi rere. Ìtọ́ máa ń sọ pé kò ní pẹ́ bá yín jà sẹ́yìn wà ní fracas kí ló kàn jẹ́ ẹ̀fẹ́ bù mí dẹ̀mú tẹ́mu tí ìbá yín sọ̀rọ̀ gbàtí ní gossip tẹ́ fi record voice note mi wọ́n lọ gbé fún yín pé n tẹ́ sọ lẹ́yìn nípa ọba ni bóyá mo ṣe fẹ́ bá yín jà. But I won't blame you fully. You insisted. Ìyàwó ẹ̀ ní kò block mi. Ẹ bá mi invite Làǹdẹ̀ kó bọ́ síbi. Kódà mo fẹ́ láwọn promo tí àwọn míì ń wá, táwọn actors míì ń wá sínú inbox pé màmá ẹjọ́ ẹgbẹ́sẹ̀ fún wọn, àwọn lè polówó. Ìbí ń gbéṣẹ́ wá fẹ́ pé lọ polówó fẹ́ ní báyìí, lọ polówó fẹ́ ní báyìí. Làǹdẹ̀ mi ìmẹ̀yẹ tó ṣu ẹ tó ti máa múyàn lọ́mọ mi ní fẹ́ kẹ́ni ń ṣubú. Mo fẹ́ kọ́ rí àpẹẹrẹ Ọlọ́run lára rẹ̀. Èmi ò ń ṣe oníjà, mi ń ṣe fracas. People love to francalize. Bóyá mo sọ̀rọ̀ Tinubu nìsín, ah, Tinubu, wọn lọ bá wọn fún wọn bribe pé ẹ lọ bú ẹ sábọ́ọ̀dù. Tí n bá sọ̀rọ̀ ọba, àwọn sáré lọ bọ́ bá yẹn. Ayé ìgbà kan ló dẹ̀ ń jẹ mí. The more tó ń bá side ẹni tí máa ń ṣiṣẹ́ lọ́wọ́ ètò tó bá sọ ènìyàn kó wá gbé mi lọ court. The more tí n bá mo ti wá decide lọ́kàn ara mi couple of years ago pé ẹni tí bá ń ṣiṣẹ́ lọ́wọ́ tó bá lọ fún yín lówó tẹ́ bá ń wá fún mi ìlú wá fẹ́ mi, ẹni yẹn máa frustrated. I won't stop. Court ní ìjọba ẹni wa. Landẹ́ mo sọ fún ẹ, mo promote ẹ.
Mo promote iṣẹ́ gidi. Ọmọdé tí mo ń gbà fún promotion ṣá, mo ń promote ẹlòmíì for 3 million. Mo bẹ sọ́ngbà yẹn bí ìṣòro ọmọ mi là ń dẹ́nu. Ẹ̀rí kí wọ́n á treat ẹ̀ fọwọ́ lẹ́nu. Ebi òun jà báyìí. I just wish him best of luck. Best of luck. But mi ní blame pé Láǹdé ò gbọ́ sí mi ní ẹnu pé ọmọ aláṣẹ lòun fẹ́. Tí wọ́n ń dó kiri, ó wá ń bú bàbá tí kò dóyàwó ẹ̀. Ó gọ̀gán Làǹdẹ̀, ó gọ̀gán. Àìkàwé òye yíyàn ní ọpọlọ padà. Wọ́n ní adóniláyà kò jẹ̀bi aya yín ni kìlọ̀. Nígbà tó ti bàbá tí bá dó ìyàwó ẹ̀, ta ló yẹ kó bá jà? Ara kó ti lọ́kọ ilẹ̀ náà ni. Ìtì bá ṣàlẹ̀ tó bá ń bọ̀ wálé, inú bẹ́ẹ̀ kó iṣẹ́ tù sílẹ̀ tí mò ń ta kó lọ wẹ̀. Torí ọpọlọ ẹ ṣì wà nínú agódóńgbó. Ẹ nàdà tí ẹ dẹ́gà rẹ̀ ní ẹ yẹ kínní kan òun tó àbò lórí burúkú ni. Sọ́rí, àbò lórí burúkú ni ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ kọ́ ló gbóbò fún bàbá tí. Ta ni ó rí òbò tí ó ní dó? Tí bàbá tí nìkan ló dó, mo mọ àwọn méjì tó dó ìyàwó ẹ̀. Ẹjọ́ jọ wà nínú Nollywood ń bẹ̀yẹn tó sọ fún mi. Mo wọ́nù ẹ̀ báwọn ẹ̀ka ti ṣe gbà á. Làǹdẹ̀ sá fún ìyá yẹn, ó fẹ́ dalé ẹrú, kò lọ́kọ, ọmọ ẹ̀ ò lọ́kọ, bàbá rẹ̀ ò lọ́kọ, ìyá rẹ̀ ò lọ́kọ, dàbí mo ṣe dà. Mo fọ́ lẹ́nu. When I talk, apart from being 64 lórí ilẹ̀ alàyè, wọ́n ní ìrírí lágbà. Tíjọ́ máa mú ẹ lọ́mọ mi níjẹ́ kó ṣubú tí n bá sí ẹ̀. Ibi wà tí ọmọ yìí ni mo máa ń ránṣẹ́ kiri àyè lọ́gọ̀ ìyàwó ẹ̀ já ẹ̀. Ó bá mọ pé tó máa wà lẹ́yìn. Mo dẹ̀ ń náwó sí ẹ dáadáa pé gbà mí ẹ̀ ní bẹ́ẹ̀ wí, but kọ́ nǹkan kan sílẹ̀ lẹ́yìn, ó ṣe máa padà síbẹ̀. You send your request. Kò easy o, ó ṣe máa padà síbẹ̀ o. Ó wá níyàwó ẹ̀fọ́ mọ́lẹ̀, ọmọ tó bí fún ẹ kó mẹ́ta tó lọ, ó ṣe máa padà. Tó sọ pé mo sọ bẹ́ẹ̀ lè, ó ṣe máa padà. Èyí tó bá dé mọ́lẹ̀ kò lọ. Ó lọ tépo ẹ̀fọ́ ni àgùntàn tàdé sẹ́yìn, ẹran tó ti mú so ní ẹ́, ó ṣe máa padà. Pẹ̀lẹ́kù tiẹ̀ bí òun ló bá mọ̀ kí bí ṣọ́ọ̀ṣì ló lọ ẹkún fún àdúrà. Bọ̀bọ́ yìí gọ̀gàn nàdẹ ẹ rò pé ń bẹ́ sáyẹn ṣe pé tọkùnrin bá ti náìsì jù, ó náìsì gan, ó náìsì gan. Ọdún mọ̀jẹ̀ ṣe pé àyàn ọmọkùnrin wa ẹ̀ mọ̀jẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́, ẹ̀jẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kọ́mọ́ sí ìgbé kọ́mọ́ gbogbo lé. Ẹ ó ní mọ́mí, we don't pray for you to go back. Prayer ṣe àbáyé yín jẹ́ báyìí. Sọ́dọ̀ prayer mo bá yín sọ. Ṣé gbogbo nǹkan ni prayer ń ṣe ni? We wish you back, idiot. We wish him not to go back. Ẹ mọ̀ bí tó má déyàn mọ́lẹ̀. Bí ìbá ṣe pé oògùn ló ń mú ìyàwó ti lọ, ó ṣẹ̀ṣẹ̀ wá ń sìn pé bàbá tí I know what you do for my wife. Ṣé ọ̀rọ̀ yẹn náà ṣèjọ yẹn lásán lórí yín? Ó ń gán ti dorí ẹja bó ṣe wà yẹn, kò lè lọ́bi kankan. Ẹ̀yin àáfàá, ẹ bá mi tọ́jú Làǹdẹ̀. Ẹ̀yin kiriyó, ẹ bá mi tọ́jú Làǹdẹ̀. Kíní kan PVT, I'm going to block you. Any more comment from you, I block your house off from my platform. I will block you off from my platform. Mind your comments. Ẹ̀yin ni kẹ́ bá wa gbàdúrà fún. Ebi ò lọ́mọ tí mo lè fún ẹ o. Ẹ̀hẹ́n, Portable kò dead. Kódà àwọn ìyàwó Portable máa padà. Kò sí tí mo ṣé mi yóò sọ pé ní January ní tọ́lọ́ fi hàn mí pé Mohbad, gbogbo àwọn tó ń jà fún ó máa kọ̀yìn gbogbo wọn síra wọn bí wọn fẹ́ra wọn. Ẹ mọ̀ jẹ́ tó you know I'm a, what they call, apart from being a prophetess, I'm a spiritualist. Àwọn ìyàwó kíní gan máa padà. Ọlọ́run ní jẹ́ ká ṣàgbákò ọ̀kúnṣẹ́ rí. But mama, mama, but ma, Baba T knows she is married. Both of them she blame. Why will you blame Baba T? Evidence pé ó dóyàwó ẹ̀dà ṣé Láǹdẹ̀ tí kò jáde?
Evidence dà? Torí ó ní wọ́n sọ fún òun ni. She said to Lande that her hormone is not working. Àbí hormone, ṣé Lande ọmọ tó ń jẹ́ hormone sìgá ní ó ga o. Ọlọ́run tó ń gbẹ́kún aláìlẹ́bí agbọ́ ẹ̀kún ẹ̀, á tú ẹ sílẹ̀ nínú àjàgà. Ẹ mọ̀ pé tí èèyàn bá ṣoògùn tó fi dominate ọkùnrin nìkan mọ̀ wọn ṣóye yín, tí gẹ̀yẹ́ bá lóun fẹ́ padà lé ní Lande á padà. Ìtí Lande, I wish you kó wá tẹ́lẹ̀ public, kí ló mú ẹ sá kúrò nílé lọ́jọ́ kìnìún àná? Ọ̀rọ̀ máa àsìkò tó yẹ kó sọ̀rọ̀ ní mi sọ fún ẹ mọ́, oníṣàjẹ́ ni mí. Oníṣẹ́ àjẹ́ ni mí bọ́ tó sọ nǹkan kan jọ ẹ, kí ló mú ẹ sá kúrò nílé lọ́jọ́ kìnìún àná tó wá padà wá tó ní ó jẹ́ gbèsè gbèsè kọ́? Kí ló mú ẹ sá kúrò nínú ilé? Ọ̀rọ̀ ti dọ́rọ́ débi ọ̀rọ̀ sunkún síta, a máa rẹ̀ tó máa gbà.